Káàárọ̀, a kú yín kú ọjọ́ ìsinmi òní àti kú yín kú Kérésìmesì. Àwa ti ẹgbẹ́ tí ó wá láti ẹ̀ka ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ọmọdé ti Ìyá Ìjọ Apostolic Faith ní ìwọ̀ oòrùn àti àárín gbùngbùn Áfíríkà ní ti ìpínlẹ̀ Èkó Áfíríkà. Orí ẹ̀kọ́ wa fún ẹ̀kọ́ tí òní ni a bí ọmọ ìyanu kan. Kí a tó lọ sínú ẹ̀kọ́ wa, a máa kọ orin láti inú ìwé orin wa 27.
Kings of Orient are. We are going to sing after the organist give
A máa kọ orin lẹ́yìn tí alùdùrù bá ti fún wa ní ohùn orin náà.
We three kings of Orient are.
Ọba mẹ́ta láti oòrùn.
Bearing gift we traverse afar.
Mọ́rẹ̀ wá látọ̀nà jíjìn.
Field and fountain, mire and
Láìka gbogbo ìṣòro sí.
Following yonder star.
A tẹ̀lé ìràwọ̀ náà.
Oh, star of wonder,
Ó ìràwọ̀ ìyanu mímọ́, ràwọ̀ ẹlẹ́dàá dídán.
night, Royal beauty bright, westwards leading still.
Ó ń sìn wá lọ síwọ̀ oòrùn.
Guide us to thy perfect
Lọ sí ìmọ́lẹ̀ pípé.
But a king on Bethlehem's plain.
A bí ọba ní Bethlehem.
Gold I bring to crown him afar.
Wúrà rẹ̀ láti ṣe lọ́ba.
King forever, season
Ọba láéláé títí láéláé.
Over us all to reign.
Ṣé ọba wa títí.
Oh, star of wonder,
Ó ìràwọ̀ ìyanu mímọ́.
Star with royal beauty bright, Was leading still proceeding.
Ìràwọ̀ ẹlẹ́dàá wa dídán. Ó sì wá lọ síwọ̀ oòrùn.
To thy perfect
Lọ sí ìmọ́lẹ̀ pípé.
light. Amen.
Àmín.
We are going to sing another song.
A tún kọ orin mìíràn láti inú ìwé orin wa.
Pray 100.
Ìwé orin wa akọmọ ìwé orin wa 100.
From the organist.
Lẹ́yìn tí alùdùrù bá fún wa ní orin.
Joy to the world, the Lord is come.
Ayọ̀ bá ayé, Olúwa dé.
Earth receive a king.
Káyé gba ọba rẹ̀.
Let every heart prepare.
Kí gbogbo ọkàn múra dé.
Heaven and nature sing.
Kí gbogbo ẹ̀dá kọrin.
Nature sing.
Kí gbogbo ẹ̀dá kọrin.
Heaven and heaven and nature
Kí gbogbo ẹ̀dá kọrin.
To the world, the Savior.
Ayọ̀ báyé, Jésù jọba.
And their songs employ.
Ẹ jẹ́ ká ó fáyọ̀.
Why fields and flocks
Kóhun gbogbo tí ń bẹ láyé.
Place. Repeat the sounding joy.
Jùmọ̀ gbé orin ayọ̀ náà.
The sounding joy.
Jùmọ̀ gbé orin ayọ̀ náà.
Repeat, repeat the
Jùmọ̀ gbé orin ayọ̀ náà.
Joy. Our song before prayer found in our Watch and Pray.
Orin tí a máa kọ ká tó gbàdúrà. A máa rí nínú ìwé orin wa 192.
Of Bethlehem. After the tune from the organist, we are going to
Lẹ́yìn tí àlejò bá ti fún wa lóhùn orin, a máa kọ ẹsẹ̀ kínní àti ẹsẹ̀ kẹrin.
Sing verses 4,
Ẹsẹ̀ kẹrin la máa kọ ní ìdèdúró kí a sì gbàdúrà.
standing, led in prayer. O little town of Bethlehem, how still we see
Ìlú kékeré Bethlehem ti dákẹ́ jẹ́jẹ́ tó.
Above thy deep and dreamless sleep, the silent stars go.
Gbogbo ènìyàn sùn fọnfọn, ìràwọ̀ ń tàn lọ́run.
Yet in thy dark street shine
Ṣùgbọ́n láàrin ìlú rẹ̀, ìmọ́lẹ̀ ayé ń tàn.
Everlasting light.
Ìrètí àti ayébáyé ń sọ nínú rẹ̀ lónìí.
Of all the years are met in thee
Ìrètí àti àyíbáyé sọ nínú rẹ̀ lónìí.
Holy child of Bethlehem, descend to us, we pray.
Ọmọ mímọ́ ti Bethlehem, jọ̀ọ́ gbọ́ àdúrà wa.
Out our sin and enter in, be born in us today.
Mú ẹ̀ṣẹ̀ kúrò lọ́kàn wa, máa gbé níbẹ̀ títí.
The Christmas angels, the great glad tidings
A gbọ́ orin àwọn áńgẹ́lì, orin àlàáfíà.
Come to us, abide with us.
Wá sọ́dọ̀ wa, wá máa bá wa gbé, ìwọ Emmanueli.
Children,
Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ ká gbàdúrà.
Our Lord and Savior.
Olúwa olùgbàlà wa,
Thank you, Jesus, for coming to save us.
a dúpẹ́ tí o wá láti wá gbà wá là.
Because
A dúpẹ́ torí pé a bí ọ kí àwa ká lè dárí ẹ̀ṣẹ̀ wa jì wá.
we saved from our Thank you, Jesus. Please come and teach us Help us to be good children.
Jésù, ọ̀ṣẹ́, a dúpẹ́, jọ̀ọ́ wá kọ́ wa lónìí. Wá ràn wá lọ́wọ́ láti jẹ́ ọmọ tó dára. Ní orúkọ Jésù ní a ti gbàdúrà, àmín.
Once again, the topic of our lesson
Lẹ́ẹ̀kan sí i, orí ẹ̀kọ́ wa ní
of a wonderful baby.
a bí ọmọ ìyanu kan.
Let us read from the screen.
Ẹ jẹ́ ká kà láti ojú tọ́nà.
Of a wonderful baby.
A bí ọmọ ìyanu kan.
Last week, we were taught the
Ní ọ̀sẹ̀ tó kọjá, a kọ́ wa ní àkọ́sórí wa.
Recite it first.
Mo máa kà á, máa kọ́kọ́ kà á.
Recite together.
Lẹ́yìn náà, a máa jọ kà á papọ̀.
You is born this day in the city of David a Savior. St. Luke chapter 2, verse 11.
Nítorí a bí olùgbàlà kan fún yín lónìí nílùú Dáfídì tí ń ṣe Kristi Olúwa. Lúùkù orí 2 ẹsẹ̀ 11. Ẹ̀yin ọmọdé, nísìnyí a máa dìde nílé wa, máa kà papọ̀ lẹ́yìn ìka méjì. Nítorí a bí olùgbàlà fún yín lónìí ní ìlú Dáfídì tí ń ṣe Kristi Olúwa. Ìrètí Lúùkù orí 2 ẹsẹ̀ 11.
Our text shall be found St.
A máa kí ibi kíkà wa nínú ìwé Mátíù orí 2 láti ẹsẹ̀ 1 títí ẹsẹ̀ 23.
Matthew from verse 1 to Selected verses,
Ṣùgbọ́n àníká gbogbo, a máa ka àwọn ibì kọ̀ọ̀kan.
Verses 1
A máa ka ẹsẹ̀ 1 àti 2.
We are going to read
A máa ka ẹsẹ̀ 5 àti 6.
5 and We are going to read
A sì tún máa ka ẹsẹ̀ 9 títí dé 11. Mo bẹ̀rẹ̀ sí ní kà.
Open your Bible
Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ ká ṣí Bíbélì wa.
2 1.
1. Nígbà tí a sì bí Jésù ní Bẹ́tílẹ́hẹ́mù ti Jùdíà nígbà ayé Hẹ́rọ́dù ọba, kíyèsí, àwọn amòye kan ti ìlà oòrùn wá wá sí Jerúsálẹ́mù. 2. Wọ́n béèrè wípé, níbo ni ẹni tí a bí tí ń ṣe ọba àwọn Júù wà? Nítorí àwa ti rí ìràwọ̀ rẹ̀ àti láti ìwọ̀ oòrùn, àwa sì ti láti foríbalẹ̀ fún un.
5.
Ẹsẹ̀ 5. Wọ́n sì wí fún un pé, ní Bethlehem ti Judea ni, nítorí bẹ́ẹ̀ ni a kọ̀wé rẹ̀ láti ọwọ́ wòlíì náà wá. Ẹsẹ̀ 6. Ìwọ Bethlehem ti ilẹ̀ Judea, ìwọ kò kéré jùlọ nínú àwọn ọmọ aládé Juda, nítorí láti inú rẹ ni baálẹ̀ kan yóò ti jáde tí yóò ṣe ìtọ́jú Ísírẹ́lì àwọn ènìyàn mi. Ẹsẹ̀ 9. Nígbà tí wọ́n sì gbọ́ ọ̀rọ̀ náà ọba, wọ́n lọ, sì wò, ìràwọ̀ tí àwọn ti rí láti ìlà oòrùn wá, ó ṣáájú wọn títí ó fi wá dúró lókè níbi tí àwọn ọmọdé náà wà.
11.
Ẹsẹ̀ 11. Nígbà tí wọ́n sì wọ ilé, wọ́n rí ọmọ náà pẹ̀lú Maria ìyá rẹ̀, wọ́n wólẹ̀, wọ́n sì foríbalẹ̀ fún un. Nígbà tí wọ́n sì tú ìṣúra wọn, wọ́n ta á lọ́rẹ: wúrà àti tùràrí àti òjìá.
Children,
Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ ká pa Bíbélì wa dé, ká sì gbé sẹ́gbẹ̀ẹ́ wa.
Long time ago,
Ní ọjọ́ tó pẹ́ sẹ́yìn kí a tó bí Kristi, àwọn àsọtẹ́lẹ̀ wà
prophecies that God sent to the world His son.
tí Ọlọ́run rán sí ayé, tí Ọlọ́run rán sí ayé nípa ìbí ọmọ rẹ̀.
How will he send the son?
Báwo ló ṣe máa rán ọmọ rẹ̀? A kò mọ̀.
Will he drop him from heaven?
Ṣé máa jù látòkè ọ̀run? A mọ̀.
Are we just going to see the
Ṣakọ̀ máa rí rakọ̀ máa rí ni? A kò mọ̀.
appear by the seaside?
Ṣé kò máa yọ lẹ́gbẹ̀ẹ́ odò ni? A kò mọ̀.
Expecting.
Ṣùgbọ́n à ń retí.
God has promised.
Ẹ mọ̀ pé Ọlọ́run ti ṣèlérí. Tọ́lọ́run bá sì ti ṣèlérí, ó máa mú ṣẹ.
They were expecting.
Wọ́n ń retí, wọ́n ń ronú, wọ́n ń retí.
They were expecting.
Àwọn olùṣọ́àgùtàn ń retí.
Our last week lesson, Wise men were expecting.
Gẹ́gẹ́ bí a ti kọ́ ní ọ̀sẹ̀ tó kọjá. Àwọn ọmọ òye náà ń wòye, wọ́n ń retí.
In the temple that were expecting
Àwọn ènìyàn nínú tẹ́ḿpìlì náà, wọ́n ń retí àwọn.
Messiah, the coming of the Messiah.
Wọ́n fẹ́ rí olùgbàlà wọn.
One glorious night.
Ṣùgbọ́n ní ọjọ́ ológo kan, ní alẹ́ ọjọ́ ológo kan,
They used to study the nature.
Wọ́n máa ń wo ìràwọ̀.
They come out every
Àwọn akọ̀wé tó máa ń wo ìràwọ̀, wọ́n wá síta, wọ́n bẹ̀rẹ̀ sí ní wòye.
Glorious day.
Ní ọjọ́ ológo yẹn, wọ́n wá rí ìràwọ̀ kan tó lẹ́wà.
Beautiful, Shining, Special star.
Ó ń tàn. Ó ń tàn, ìràwọ̀ tó yàtọ̀ ni. Ṣe ti rí ìràwọ̀ yìí?
Different kind of star.
Oríṣiríṣi ìràwọ̀ ló wà. A rí ìràwọ̀ ńlá, ìràwọ̀ kékeré náà wà.
This time, beautiful star.
Ní àkókò yìí, a rí ìràwọ̀ tó rẹwà.
Star.
Ẹ lè rí tá a bá wò ká máa rí.
Star.
Kàyí ṣe rí ìràwọ̀ yìí? Ó jẹ́ ìràwọ̀ tó tóbi, ó sì ń tàn.
The wise men, one of them talked to the
Àwọn amòye, wọ́n máa ń bára wọn sọ̀rọ̀. Wọ́n wò pé kí ni ìràwọ̀ yìí, kí ló ń túmọ̀ sí, kí ló ń sọ?
Another wise man said,
Amòye mìíràn sọ pé ìràwọ̀ yìí, ó dàbẹ̀ ni pé sọ pé àti bí ọba ni.
a king has been Another one said that, where will this king be born?
Ìmíràn tún sọ pé ibo la máa bí ọba yìí sí?
Remember that some prophets have prophesied
Wọ́n wá rántí wípé àwọn wòlíì kan ti sọ àsọtẹ́lẹ̀
the king will be born.
pé a máa bí ọba náà, gẹ́gẹ́ bí wòlíì Míkà, wòlíì Àìsáyà Àti ọ̀pọ̀lọpọ̀ wòlíì bẹ́ẹ̀,
Like Prophet Micah, Isaiah, many other prophets. The Messiah will be born.
wípé a máa bí wòlíì, a máa bí olùgbàlà wa.
They now said, okay, that means he's born in Jerusalem.
Wọ́n wá ń sọ láàrin ara wọn pé èyí túmọ̀ sí pé a ti bí sí Bethlehem.
When we want to travel,
Ẹ̀yin ọmọdé, ọmọdé, ńgbà tá a bá fẹ́ rìnrìn àjò, tàbágá tá a lọ sí àjọ àgọ́, á di ẹrù, á di oúnjẹ, á di gbogbo ẹ̀. Bákan náà ni àwọn amòye yìí náà, wọ́n di ẹrù wọn.
They gave them water so that they can move
Àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ wọn tó máa fi rìnrìn àjò náà, wọ́n fún wọn lómi so wọ́n á lè rìnrìn àjò tó jìn.
At night.
Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lọ ní alẹ́.
And what were they following, children?
Kí ni wọ́n ń tẹ̀lé bó ṣe ń lọ? Wọ́n ń tẹ̀lé ìràwọ̀ yẹn.
The star was saying, as if it was telling them,
Ìyá àwọn ẹgbẹ́ nípò ń sọ fún wọn pé ẹ máa tẹ̀lé mi, ẹ máa tẹ̀lé mi. Wọ́n sì ń tẹ̀lé, wọ́n sì ń tẹ̀lé lórí òkè.
On the hills,
Lórí òkè wọ́n ń tẹ̀lé.
You can see the wise men
A lè rí àwọn amòye yẹn, wọ́n ń tẹ̀lé ìràwọ̀ yẹn.
Their camels
Wọ́n ń tẹ̀lé ìràwọ̀ yẹn lórí kẹ́tẹ́kẹ́tẹ́ wọn, lórí pẹ̀tẹ́lẹ̀, lórí òkè, wọ́n ń tẹ̀lé.
in the valley, Sometimes.
Wọ́n ń tẹ̀lé.
Day, sometimes. And they They were going.
Gbà míì lójúmọmọ. Wọ́n sì ń lọ.
Many days, the journey was so long.
Wọ́n sì ń lọ, ìrìnàjò yìí sì gùn, ṣùgbọ́n ní ọjọ́ kan, wọ́n dé Jerusalem.
Jerusalem. Jerusalem. They felt, it's a king that is born, and the star shows them it's a king.
Wọ́n rò pé àwọn ti débi táwọn ń lọ.
To the palace.
Wọ́n dé, wọ́n lọ sí àgbàlá ọba.
The king.
Wọ́n lọ bá ọba.
King Herod.
Ta ni ọba náà? Ọba Hẹ́rọ́dù.
They asked him, We have seen the star.
Wọ́n wọlé, wọ́n lọ bá. Wọ́n ní àwọn ti rí ìràwọ̀ náà, àwọn sì pé ọba náà ta ti bí ọba náà.
He asked, is there any
Ọba náà wá wòye pé, àà, ọba kẹ̀, ìkọ̀kan nínú àwọn ìyàwó mi kò bímọ.
They told him there is no baby in the palace.
Wọ́n sọ fún pé kò sí ọmọ kankan ní àgbàlá nínú ààfin.
And he asked for some scribe.
Ó wá pe àwọn amòye, ó pe àwọn akọ̀wé kan kọ́ wá wò bóyá a ti bí ọba kan, a ti bí ọmọ kan.
A baby has been They read from
Nítòótọ́, wọ́n kà á nínú ìwé Bíbélì.
their scroll.
Wọn ò ní Bíbélì gbà yẹn, ká ìwé ni wọ́n ní. Wọ́n sì kà, wọ́n rí i pé a ti ṣèlérí ọmọ kan wípé Jésù Kristi a máa bí.
Jesus will be What did the king say?
Kí ni ọba náà sọ? Ó ní kí wọ́n lọ, kán lọ wo ọba náà, kán lọ wo ọmọ náà tọ́bí, wọ́n wá padà wá, kán wá sọ fóun, kóun náà pàápàá, kóun náà lè kóun lọ forí balẹ̀ fún ọba náà.
The wise men came out. They
Nígbà tí àwọn amòye náà bọ́ta, wọ́n rí ìràwọ̀ náà.
Leading them
Wọ́n tún rí ìràwọ̀ náà tó tún tọ́ wọn, wọ́n tún tẹ̀lé lọ, wọ́n tún tẹ̀lé lọ ní títí dìgbà tí ìràwọ̀ náà fi débì kan tó wá dúró.
until the star got to a They entered.
Nígbà tí wọ́n sì wọlé, nígbà tí wọ́n wọlé, wọ́n ń lọ.
When they entered, we are going. They saw Joseph.
Wọ́n ń lọ, wọ́n sì rí Jósẹ́fù. Ẹ̀mọdé, ṣe rí Jósẹ́fù? Ṣe rí Jósẹ́fù?
Mary
Ǹjẹ́ rí Màríà
and baby Jesus.
àti ọmọ tuntun jòjòló Jésù?
They saw baby Jesus too.
Wọ́n rí ọmọ tuntun jòjòló Jésù, inú wọn sì dùn.
Happy to see Mary.
Inú wọn dùn láti rí Màríà àti Jósẹ́fù àti Jésù.
They worshipped him.
Wọ́n sì forí balẹ̀ fún un.
They worshipped. Ah, they brought something.
Wọ́n sì mú nǹkan wá. Wọ́n tún ṣúra ìṣúra wọn.
Gift. They did
Wọ́n bú àwọn ẹ̀bùn ńlá wá fún ọmọ tuntun náà.
They brought something.
Wọ́n bú nǹkan wá. Ẹ̀yin ọmọdé, kí leléyìí o? Kí leléyìí o?
It's inside.
Kí lẹ rò pé wà níbẹ̀? Ẹ wúrà ni o. Wúrà, wọ́n mú wúrà fún Jésù.
Yes. They opened their treasures again.
Wọ́n tún tú ìṣúra wọn. Wọ́n tún rí ẹ̀bùn mìíràn.
What is this?
Kí leléyìí, ọmọdé?
Frankincense.
Tùràrí leléyìí o.
Beautiful gift.
Tùràrí leléyìí, ẹ̀bùn tó dára.
We still have more.
Ó tún ṣì kù o.
Ẹ wo
Another beautiful gift.
ẹ̀bùn mìíràn tó tún máa leléyìí o, òjìá leléyìí o.
They brought different gifts.
Wọ́n mú oríṣiríṣi ẹ̀bùn wá fún Jésù. Ẹ̀ ọmọdé,
No, we can bring our own gift.
ẹ̀yin ẹ̀mọ̀ pa lè mú ẹ̀bùn tí a náà wá fún Jésù. Ẹ̀bùn la lè mú wá fún Jésù? Ọkàn wa, ọkàn wa ni o.
We bring our
Nígbà tí a bá mú ọkàn wa fún Jésù, ó máa sọ́ di tuntun.
we make it new. Children, we can pray today and say, Jesus, give you my I give you my all.
Ẹ̀yin ọmọdé, a lè gbàdúrà lónìí ká sì sọ pé, Jésù, mo fi ọkàn mi fún ọ. Mo fi gbogbo ayé mi fún ọ nítorí pé ó wá láti wá kú fún mi.
Came to die for me. Jesus grew
Jésù dàgbà
and he was crucified.
a sì kàn mọ́ àgbélébùú.
He died so that we can live.
Ó kú kí àwa bá lè yè.
Children, we can pray today
Ẹ̀yin ọmọdé, a lè gbàdúrà lónìí bákan náà kí àwa náà ká lè di ẹni ìgbàlà kí Jésù Bí ẹ̀kọ́ wa ti rí nìyẹn.
we can be saved. End of our lesson. We have some learning points.
A ní àwọn kókó tá a kọ́ láti inú ẹ̀kọ́ wa yìí, nínú ilé ẹ̀kọ́ wa yìí.
Point is that there are so many promises in the Bible which
Kókó àkọ́kọ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ ìlérí ló wà nínú Bíbélì tí Ọlọ́run ti ṣe fún wa.
You be sure that God will fulfill all these
A ní láti ní ìdánilójú pé Ọlọ́run máa mú gbogbo ẹ̀ ṣẹ.
Believe.
Tá a bá gbàgbọ́, Ọlọ́run máa ṣe.
Number two is that Jesus came, born as a baby, grew and to die
Ẹlẹ́ẹ̀kejì òun ni pé Jésù wá, a bí gẹ́gẹ́ bí ọmọ tuntun jòjòló, ṣùgbọ́n ó dàgbà, ó sì kú fún ẹ̀ṣẹ̀ wa, ó fi gbogbo ayé ẹ̀ fún wa.
As the wise men
Bí àwọn amòye bọ́ ti mú ẹ̀bùn wá fún Jésù, ó tó ṣe fi ayé ẹ̀ fún wa, bẹ́ẹ̀ ni bákan náà àwa náà gbọ́dọ̀ fi ayé wa fún Jésù.
and he gave himself to us. What are the gift that we can give him?
Ọgbọ́n ta lè fún Jésù ní ọkàn wa. Báwo la ṣe lè fún ní ọkàn wa?
Accept. We need to acknowledge that we are sinners.
A ní láti gbà pé ẹlẹ́ṣẹ̀ ni, a ní láti mọra gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, a ní láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa fún a máa ti sọ fún pé Jésù, mo máa ń parọ́, Jésù, mo máa ń ṣe léyìí.
Jesus, I
A máa sọ gbogbo kan máa ń ṣe fún Tá a bá ti sọ gbogbo ẹ̀fún kalẹ̀, sọ wípé Jésù, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́, ká ronú pìwàdà, Jésù, mi ní ṣe mọ́, ká sì kọ̀ gbogbo ẹ̀ sílẹ̀.
Repent. Forsake those sins. Joy of heaven will
Ayọ̀ ọ̀run á sì wọnú ọkàn wa.
That is the end of our lesson. We have a song that goes with the lesson.
That Òpin ẹ̀kọ́ wa ni a ní ohun tí ó bá ẹ̀kọ́ wa mu.
Us a boy is born. We will sing after the tune from the organist. Unto us a boy is born.
A bí ọmọ kan fún wa,
Of our Creator,
ọba gbogbo ẹ̀dá,
coming to our world for
tó wá sí ayé ẹ̀ṣẹ̀,
Lord of every nation.
Olúwa gbogbo ayé.
Our lesson for next Sunday is lesson number 1.
Orí ẹ̀kọ́ wa fún ọ̀sẹ̀ tó ń bọ̀ ní Ọlọ́run dá ayé.
Text in Genesis
A máa rí Bíbélì kíkà wa nínú Genesis orí 1 láti ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 31.
All things
Àkọsórí náà ni a dá ohun gbogbo nípasẹ̀ rẹ̀. Wòsí Jòhánù orí 1 ẹsẹ̀ 3.
Please join
Ẹ ṣé o, a dúpẹ́. Ẹ darapọ̀ mọ́ wa ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní aago 8:30 fún ẹ̀kọ́ ìsinmi mìíràn. Ọlọ́run kó bùkún fún yín.
Christmas in advance.
A kí yín kú Kérésìmesì. Ẹ jẹ́ ká gbàdúrà.
Jesus, we thank you.
Jésù, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ẹ̀kọ́ yìí.
Jesus, we thank you for Christmas.
Jésù, a dúpẹ́ fún Kérésìmesì.
Bless us.
Jọ̀wọ́ bùkún fún wa.
To get our own
A fẹ́ gba ẹ̀bùn Kérésìmesì títí wa.
Send us our Christmas gift.
Jọ̀ọ́ fi ẹ̀bùn Kérésìmesì wa ránṣẹ́ sí wa, gbọ́kàn wa là, sọ wá di mímọ́, fẹ̀mí ọ̀run kún wa, kó sì ràn wá lọ́wọ́ ká lè rí ọ ní ìkẹyìn.
Help us to
Ní orúkọ Jésù ni a gbàdúrà, àmín.